Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta kiri.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ fúnra ó já síná, àgbọ̀n fúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èjẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tó yin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà, wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wà láì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fásùrọ́tì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ẹ jáde wá, ẹ jáde wá, ẹ Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ sókè lọ́tẹ̀ yìí ó fòmìnira wa.
Yorùbá wa lọ̀rọ̀ ikàn pátápátá la sì ń lọgun ẹ̀ tán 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 sétí ọmọ aládé gbogbo. Nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́yìn náà ó mọ̀ sọ fún àwọn yòókù kárí ilé kárí oko, tí gbogbo wọn sì péjú pésẹ̀ síbi ìwọ́de àrágbá yamuyamu làlújá tó ń bọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí, ti Yorùbá Nation Diaspora Mega Rally in alliance with Yorùbá World Media àti Yorùbá Nation Self Determination parapọ̀ dọ̀kan ṣàgbékalẹ̀ New York Super Mega Rally. Ọjọ́ 3 gbáko ló máa fi wáyé, bẹ̀rẹ̀ látọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 19 oṣù kẹsàn-án, títí di ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 21 oṣù kẹsàn-án bákan náà, látago 7 òwúrọ̀ títí di agogo 4 ìrọ̀lẹ́ New York time, láti máa péjú pésẹ̀ gbóhùn sókè rárá fáyé gbọ́ wípé ó tó gẹ́. Yorùbá self determination is our right. Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀tàn, a fẹ́ kúrò nínú ìnira orílẹ̀-èdè Nàìjà. Tá a sì ń rọ gbogbo àwọn èèyàn wa jákèjádò àgbáyé tó ń bọ̀ wá síbi rally yìí wípé ká pàdé lọ́jọ́rú ogúnjọ́ oṣù kẹsàn-án ní rally location 78 UN General Assembly, 405 West 45 Street, New York City, New York 10017. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní, ẹ kàn sí wa látòrí èyíkéyìí wẹ́bsáìtì yìí: www.megarally.org tàbí www.yorubaworldmedia.com. Ó sì lè jẹ́ www.ysdm.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Mrs Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819, Dr Sabi lórí +447 440 715 542, Mr Gani Alágbàlá lórí +1 713 875 3339, Koiki Media lórí +447 594 050 979, Ìyálóde YSDM lórí +447 442 177 677, Mr Abiodun Òjó lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó bọ̀ lágbàáyé ti wà ní sẹpẹ́sẹpẹ́ ní venue lọ́jọ́ Wednesday, ogúnjọ́ oṣù kẹsàn-án, lọ́jọ́ tó jẹ́ dídé gan láti sọ fún gbogbo ayé wípé ó tó gẹ́.
Ká sọ̀rọ̀ sókè lọ́tẹ̀ yìí ó fòmìnira wa.
Yá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá. Mo kí n pé ẹ kú dédé àsìkò yìí o. Ẹ kú kó lè dáa, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó má bàjẹ́ o. Ẹ̀yin tí ẹ gbọ́ fọ́nrán tí a ti tẹ̀ síta yẹn, ẹ bàbá wa Ológunlolúwa, ó yẹ kán wà pẹ̀lú wa lénìí tàbí ká sì wò bóyá wọ́n máa dé ní ọ̀la. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, ẹ rí i pé rally tí wọ́n fẹ́ ṣe tí a polówó ẹ̀ yẹn, ó máa wáyé ní United Nations 78 Assembly. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ibikíbi yòówù kẹ́ ẹ wà, ẹ lọ kẹ́ ẹ lọ polongo. Wọ́n lọ ní 2020, bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n lọ ní 2021, wọ́n lọ ní 2022. This is 2023. Ẹ gbéra, ẹ lọ. Gbogbo ẹ̀ làwọn United Nations ń kọ sílẹ̀.
Gbogbo ẹ̀ ló máa wúlò fún gbogbo wa pátágbò bá tọ̀ fún wọn ní. Àwọn ìyàwó ló tiẹ̀ wá ń disturb ní gbogbo ọdọọdún tó wá pariwo fáwọn fòmìnira yìí. At the end of the day, àṣírí yẹn á tú jáde, wọ́n á mọ̀ pé ẹ̀yà tó ń pè ní Yorùbá ni wọ́n ń pariwo pé kí ni o fáwọn fẹ́ lọ. So gbogbo ẹ̀yin ọmọ ojúlówó ni o, kì í ṣe àwọn máa le o, torí àwọn máa lè kan wà l'Amẹ́ríkà tán dẹ̀ ń claim pé Yorùbá làwọn tí wọn ò dẹ̀ ń sọmọ Yorùbá, tó jẹ́ pọ̀ máa lè ní wọ́n. Ìwọ tó mọra ẹ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, gbéra kó o bá wọn lọ. Nọ́mbà tó fi síta yẹn, nọ́mbà tó máa kàn sí nìyẹn. Tọ́lọ̀ bá ṣe àwọn bá rí bàbá wa lógun lolúwa gbé wá lọ́la, wọ́n á ṣàlàyé. Ẹ̀fọ́ ìwọ tó bá wà ní Texas, ó wà ní Colorado, ó wà ní California, ní Los Angeles, ó wà ní Florida, ó wà ní Miami, gbogbo ẹ̀, ẹ fò wá sí New York níbi tí ilé National United Nations wà. Ẹ wá pàdé ńbẹ̀. Tó o bá débẹ̀, bó o bá ní flag irú eléyìí dání, tó o bá débẹ̀, wàá rà wọ́n dání dání tí wọ́n á fún ẹ tàbí tí wàá ra tiẹ̀. Ẹ pàdé. Bó o bá ní vest Yorùbá, wọ̀ ọ́. Tó o wá ní flag, gbé tí í jẹ́ kó unique. Ẹ pàdé ńbẹ̀, ẹ lọ sọ fún gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé pé ìran Yorùbá, inú ìgbèkùn la wà, wípé a fẹ́ bọ́ lóko ẹrú, a fẹ́ bọ́ nínú ìgbèkùn Nàìjíríà. Orílẹ̀-èdè ni wá. We want to get out of Nigeria. Ẹ kúlẹ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Ìkejì tí ẹ gbọ́ yẹn náà, advert yẹn ní ti Enough is Enough on Domestic Violence. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ìwé yẹn, ó wà ní amazon.com. Free shipping ní. Tó bá ti rà, ó máa débi tó bá wà, kò sí wàhálà, kò ní ìnira kankan. Ẹ lọ rà á. Tàbí ẹ̀yin tẹ́ bá fẹ́ counseling lórí gbogbo àlàyé tí wọ́n ṣe, ẹ kàn sí www.wuraola.widowsadvocate.com. Ẹ kàn sí tàbí kẹ́ lọ sí email wọn, wuraola55@gmail.com. Ẹ lọ bẹ̀, ẹ máa pàdé wọn bẹ̀. Now, kí n má fàsìkò mi ṣòfò rárá, ẹ jẹ́ kí n lọ tààràrà tààràrà, kí n lọ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ fún wa ní support gbogbo ìgbà. Ẹ wá rí i dájú pé ẹ pín eléyìí, ẹ pín, ẹ pín. Wá gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní YouTube, tẹ́ ẹ subscribe, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́ kémi náà lè túbọ̀ máa ṣe bí mo ṣe ń ṣe yìí tàbí jù bẹ́ẹ̀ lọ, kí lè improve. Ẹ Yorùbá ní inú dídùn a máa mú orí yíyá wá, dẹ́ yínníyínní kéèyàn tún fi lè ṣe míì ni. Ẹ ràn mí lọ́wọ́. Tó o bá subscribe sí YouTube mi, o ò ràn mí lọ́wọ́. Tó bá kàn wo fídíò, kàn wò ni, you are not helping me. Please subscribe to the YouTube of Ọmọlúkà tó bá ń wò mí ní YouTube. Kó o dẹ̀ rí dájú pé o pín program yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ pín program yìí o, ẹ pín o, ẹ pín, ẹ pín, ẹ pín. Ẹ̀yin tẹ̀mí ní TikTok, God will continue to bless you. Bẹ́ẹ̀ ṣe ọwọ́ tẹ̀ fi ń tàpọ̀ èrè pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ọwọ́ yẹn ò ní pa yín, ẹ̀ ní fi gbọ́mọ sí i. Ó yá, ẹ máa pín, ẹ máa pín, ẹ jẹ́ ká kán lu agbábí ètò. Kí ló ń ta mí lára? Kí ni mo torí ẹ̀ wá lè ní ó gbóná ní yàjóyàjó? Ah, oh my God, ó gbóná ní yàjó yàjó yàjó. Mo gbé dé, mo gbé tuntun dé òwe, mo gbé tuntun dé o. Ẹ bèrè pé kí ni èyí o? Mo gbé tuntun dé, mo gbé dé. Sẹ́rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tiẹ̀ kọ́kọ́ jẹ́ ká jó, ká máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀, ọmọ Yorùbá, ẹ máa jó. Ẹ pín program mi ní jáyé sí tí mo fẹ́ sọ. Tẹ́ ẹ bá pín mọ́sẹ̀ ní àyíká ń wò mí ní Facebook yìí, tẹ́ ẹ bá pín kí n rí pẹ́ pín débì kan, mi ò ní jáyé sí. Ẹ máa jó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa yọ̀. Ẹ Olúwa ti ṣe ń fún wa o, ẹ máa yọ̀, ẹ pín. Ẹ pín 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 pín, kẹ́ jẹ́ ká tètè kí jẹ́ kí n bẹ́ ẹ jẹ́ kí n bẹ́. Sẹ́rí iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa ju tàbá lọ. Ṣé rí Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó ṣẹ̀dá ìran ọmọ Yorùbá, ó mọ ìdí ẹ̀, ó mọ tó rí tó fi dá wa sílẹ̀ Yorùbá tá a wà yìí. Ó yé ju àwa fúnra wa lọ. Ó kábíyèsí ẹ̀ Olódùmarè.
Ìran ọmọ Yorùbá, iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Olódùmarè ni. Ìjà òmìnira tá a dẹ̀ ń jà, ìjà tọ́lọ́run fúnra ẹ̀ lọ́wọ́ sí ni. Torí pé kí ni? Àwa ọmọ tọ́lọ́run, àwa ìran tọ́lọ́run dá, ìran tó yẹ kó tàn mọ́lẹ̀ fún gbogbo àgbáńlá ayé, kó wá já wa ní ìran tó àwa ń jẹ ìyà tá à ń wá lò nínú ìṣẹ́ àti òṣì. Ìran tọ́lọ́run fún ní owó, tó fún ní ọlá, tó fún ní ọrọ̀, ilẹ̀ tó ń ṣàn fún wàrà tó yí. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ò rọ́wọ́ yín o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín, ẹ máa pín program. Ẹ̀yin tí TikTok, mi ò rọ́wọ́ yín, ẹ pín, ẹ like ẹ. TikTok, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ já yín sí, torí pé kí ni? Ọlọ́run fúnra ẹ̀ ló gbé ìrìn àjò Yorùbá Nation yìí, ló gbé kalẹ̀, kì í ṣe ènìyàn. Tó bá ṣe èèyàn ni, a ti kó bá wa ẹ̀ tí ẹ̀ ní gbọ́ ẹni tí mọ́. Èṣù lè gbógun, torí pé kí ni? Ara ọ̀nà táwọn ọ̀tá ń gbà pé kí Yorùbá Nation má ṣe é ṣe, òun ni ogun tẹ́ ẹ rí yẹn. Mo ti explain táyà lórí ọ̀rọ̀ yẹn pé Ọlọ́run fúnra ẹ̀ ó mọ̀ pé kò lè ṣe kí ó má sí àwọn ìpèníjà, ṣùgbọ́n sọ pé òun máa dúró tì wá ni. Kò sọ pé àní rí ìpèníjà o. Ó ní òun máa dúró tì wá, òun máa wà pẹ̀lú wa, òun máa bá wa débi tí ẹ̀rù ò ti ní bà wá. Á kábíyèsí ẹ̀ Olódùmarè. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí gbogbo ẹ, jẹ́ ká kíra wa kú oríire. Ẹ bá mi pín program. Ẹ̀yin Facebook, kí ló dé? Ẹ má rẹ̀yìn, ẹ má rẹ̀yìn o, rẹ̀yìn, ẹ ò ní rẹ̀yìn, rẹ̀yìn, ẹ lọ wájú, rẹ̀yìn, ẹ pín pínpín ẹ̀yìn, ẹ pín séèyàn 10 rẹ̀yìn, ẹ pín séèyàn 20 rẹ̀yìn. Ó yẹ kó yé yín náà. Tó bá jẹ́ àwọn bàbá wa kan ni wọ́n ní share program yìí fún èèyàn 21. Tó o bá ti share fún èèyàn 21, àdúrà rẹ ó máa gbà. Kó wá sàmì. Èmi ò ń dáhùn. Kò dìgbà tó o bá share fún èèyàn 21 kádùúrà ẹ tó gbà. Fi inú dídùn àtọkàn kó fi ṣe, at least share séèyàn kan, méjì, mẹ́ta. Ó ti gbìyànjú, ó ti gbìyànjú. Kì í ṣe pé kó kàn wà pẹ̀lú wa kó má pín ẹ̀pìn kẹjẹ kájọ ká gbé súnmọ́ wájú. Yes, mo ń lọ sòsí. Ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run tó dá ìran ọmọ Yorùbá ó ti ń jẹ́ ká mọ àwọn tó jẹ́ ọ̀tá fún wa. Ẹ kàn ń gbọ́ tẹ́lẹ̀ nípa àwọn kan báyìí ọ̀tá ni wọ́n, àwọn kan báyìí ọ̀tá ni wọ́n. Ẹ jẹ́ ká sẹ́ńpẹ́. Ọlọ́run máa fojú àwọn aṣebi hàn, ó dẹ̀ ti fi hàn. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, yé ìròyìn ayọ̀ làmàsà, ìròyìn ayọ̀ lélẹ́yìí fún gbogbo èèyàn ọmọ Yorùbá náà. Ẹ jẹ́ kí wá wálé, kí wá sọ fún yín bó ṣe ń lọ. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ bá mi kọ jáde. Either you are watching me from TikTok or YouTube or Facebook, ọ̀nà mẹ́ta yẹn, ibikíbi tó bá ti ń wò mí, bá mi kọ jáde nínú comment. Èwo la fẹ́ o, àwa ọmọ Yorùbá? Ṣé òmìnira wa tó tá òmìnira la fẹ́ ni tàbí restructuring? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ fún mi, mo fẹ́ gbọ́ nínú comment yìí. Tí èèyàn kan àbí méjì bá ti kọ jáde tí mo ti rí, màá tẹ̀síwájú. Èwo lẹ fẹ́? Restructuring lẹ fẹ́ ni àbí total òmìnira, total independence, total independent out of Nigeria, tóun lẹ fẹ́? Tàbí ẹ ó yá, ẹ jẹ́ kí n rí bó ti ẹ̀jẹ̀ èèyàn méjì péré àbí mẹ́ta, ẹ kọ jáde fún mi tí n bá rí ní TikTok tàbí tí mo rí. Mo ti rí kan ní TikTok, Abdulrasaq Abdulrahim, ó ní òmìnira la fẹ́, a fẹ́ restructure. Gabriel Ọdúnayọ̀, Yorùbá Nation. Kì í ṣe kan tí mo ní kẹ́ ẹ kọ́ nìyẹn. Ṣé tó dá òmìnira lẹ fẹ́ ni tàbí restructuring? Èwo lẹ fẹ́ nínú méjèèjì? Ẹ bá mi gbé kí mo bí mo ṣe fẹ́ là á mọ́lẹ̀ fún yín. Yorùbá Nation la fẹ́, no going back, no going back. Yorùbá Nation la fẹ́. Thank you. Bàbá mi Adélẹ́yẹ Ayọ̀délé, wọ́n ní òmìnira. Good. Ó ti di bíi mẹ́ta bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ rí, mo sọ fún yín, ṣe ẹ má jẹ́ ká tọra wa jẹ o. Tí kankan bá fẹ́ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lẹ́nìí tó ní í ṣe pẹ̀lú gbogbo ẹ̀yà Yorùbá pápátá, ó láwọn tí wọ́n máa pè. Tó bá jẹ́ ti Nàìjíríà ni o, as far as I'm concerned, we are still inside Nigeria. Táwọn kan, àwọn onítìrọ́, wọn bá ń parọ́ fún yín, àwọn ìjìnlẹ̀ òpònú ẹ̀ tí wọ́n bá ń parọ́ fún yín pé àwọn ti gba orílẹ̀-èdè wọn, ẹ̀ adélé bọ̀, wọ́n ń tàn yín jẹ ni o. Ẹ mọ̀ pé mi máa ń sòótọ́ tèmi, máa gbà fún yín. Tó o bá dẹ̀ gbàgbọ́ pé ti gba Yorùbá Nation, kò sí wàhálà.
Kò sí any reason tó fi yẹ kó o máa ná owó Nàìjíríà mọ́ tó bá ti gba Yorùbá Nation. Tó o bá gbàgbọ́ pé ẹ ti gba Yorùbá Nation, tó o gba Onítìrí gbọ́, tó o dẹ̀ sì ná owó Nàìjíríà, ègún ló ń wà sórí ara ẹ, ègún ló ń wà sórí ara ẹ. Ìdí ni wípé o ti gbàgbọ́ wípé ẹ ti gba Yorùbá Nation yín, so therefore kò yẹ kẹ́ ẹ ná owó Nàìjíríà. Tó o bá gbàgbọ́ wípé owó Nàìjíríà ẹ wípé ẹ ti gbòmìnira yín gẹ́gẹ́ bí màmá yín mọ́à onídọ̀tí ṣe sọ, kò yẹ kó o gbàgbọ́ nínú passport Nàìjíríà mọ́. O sì fi passport Nàìjíríà, o sì fi ń rìn, o sì fi ń kó, o sì fi ń fill fọ́ọ̀mù, o sì fi ń ṣe nǹkan. O dẹ̀ gbàgbọ́ nínú pé ti gbòmìnira yín, ó rí gbórí ẹ̀ ò pé tó bá wà lára wọn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Nínú Nàìjíríà tá a wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tá a máa jáde, tí ìdánilójú wà wípé a máa jáde kúrò nínú ẹ̀. Ọlámilékan Zobo, God will continue to bless you. Thank you. Ṣé ní Nàìjíríà yẹn, tí kankan bá ní í ṣe pẹ̀lú ọ̀ràn Yorùbá, ó láwọn tí wọ́n máa pè o. Ẹ má jà tara wa o. Àwọn yẹn ni wọ́n dúró bíi ẹni tó ń jẹ́ agbẹnusọ fún ìran ọmọ Yorùbá. Àwọn ni ẹ̀yin Yorùbá ń pè láfẹ́nifẹ́re. Ṣé wọ́n láwọn tó ń pèrè àwọn láfẹ́nifẹ́re yẹn, ó ní ipa. Ẹ má jẹ́ ká tanra wa. Ọ̀dà bàbá Awólọ́wọ̀ ní tó ń pè láfẹ́nifẹ́re fi wáyé. Afẹ́nifẹ́re ire owó, Afẹ́nifẹ́re ire ọmọ, Afẹ́nifẹ́re ire àlàáfíà, Oòduà gbè wá o. Bó ṣe máa sọ nìyẹn. But listen, wọ́n ní Ọlọ́run tó ṣẹ̀dá ìran ọmọ Yorùbá, ó mọ ìdí tó fi dá wa síbi tá a wà yìí. Ó dẹ̀ ní ìdí tí bàbá Awólọ́wọ̀ fi gbé ẹgbẹ́ yẹn kalẹ̀ nígbà yẹn. Àwọn ẹgbẹ́ yìí náà wá metamorphose títí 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 tí wọ́n para dà títí tí wọ́n fi tán débi tán délé nìí. Wọ́n ti láwọn tó so lórí wọn sẹ́yìn. Ìgbà kan ní bàbá Ajásin ló so lórí wọn. Bàbá Ajásin lọ, ẹlòmíín wọlé. Bàbá Fásọ̀rántì náà ti ṣe. Bàbá Ayọ̀ Adébánjọ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́. Kí wá ní mo ń gbìyànjú láti sọ ni wípé tẹ́ ẹ bá bójú wọlẹ̀, tẹ́ ẹ bójú wòkè, ẹ mọ̀ yìí pé ìbéèrè tí mo fẹ́ kẹ́ ẹ béèrè lọ́wọ́ ara wa tá a béèrè ni pé, ǹjẹ́ àwọn Afẹ́nifẹ́re, ǹjẹ́ wọ́n fẹ́ wa fẹ́ rere lóòótọ́? Tẹ́ ẹ bá máa dáhùn, ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ́ sọ yìí pé wọn ò fẹ́ wa fẹ́ rere, kò sí tí wọ́n já mọ́, kò sí tí wọ́n wà fún, òótọ́ ni wọn ò fẹ́ wa fẹ́ rere. Ṣùgbọ́n mo fẹ́ ní àwọn kankan fún yín. Bá a ṣe ń bára yín wá ń sọ̀rọ̀ lọ́wọ́ tí mò ń ṣètò fún yín, wọ́n ń ṣèpàdé, ìjà ńlá ń lọ láàárín wọn. Mo sọ fún mi ní good news bọ̀. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ la máa sọ. Ìròyìn ayọ̀, good news lélẹ́yìí. Wọ́n kígi bọ́ra wọn lójú, wọn dẹ̀ máa jà àjàtúkàǹtà gbáà yẹn. Ìdí ni wípé ipò tẹ́ ẹ wà tọ́lọ́run fi yín sí, ẹ bójú wẹ̀yìn kẹ́ ẹ wo àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ ń pariwo pé ẹ ń ṣe olórí fún. Ẹ bójú wẹ̀yìn kẹ́ ẹ wo ẹkún wọn, kẹ́ ẹ wo omijé ojú wọn, kẹ́ ẹ jẹ́ káàánú àwọn mẹ̀kúnnù kò ṣe yín, kẹ́ ẹ sọ ohun tó yẹ kẹ́ ẹ sọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí yín bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ní ọdún 2014, ọdún yẹn gangan, òun ni ó pé 100 ọdún tí Yorùbá àti Ìgbò àtàwùsá tí wọ́n ti fi tipátipá kan ti fi sọ wá papọ̀. Àmọ̀wé, ṣùgbọ́n tọ́rọ̀ bá débi tó dé yìí, ó níbi tá a máa ń gbé e kà. Á ti béèrè nínú àwọn lọ́ọ̀yà Nàìjíríà àtàwọn lọ́ọ̀yà tó wà lókè òkun, a ti find out kí ló yẹ kó ṣẹlẹ̀ after 100 years of our coexistence. Wọ́n dẹ̀ fi yé wa yí pé any agreement, contract agreement kankan kò sí ní gbogbo àgbáńlá ayé kì í kọjá 99 years. Ẹ gbọ́ mi, 99 years. Facebook ẹ̀ pín program yìí, YouTube nìkan ló ń pín. Bẹ́ẹ̀ yín TikTok ẹ̀ ẹ̀mí ìrọ́wọ́ yín ẹ̀ wá lé ní 99 years. Nàìjíríà a ti wà papọ̀ for good 99 years.
Now the question is this: kí ló yẹ kó tẹ̀lé after 100 years tá a ti jọ wà papọ̀? Kó tó di pé ọdún náà pé, ló yẹ káwọn tó jẹ́ agbẹnusọ fún ìran ọmọ Yorùbá yìí tá a pè láfẹ́nifẹ́re, ló yẹ kán ti ṣe ìpàdé wípé ẹ wá o, ẹ jẹ́ ká jọ jíròrò papọ̀ o, ìwà papọ̀ wa bóyá kó sì máa tẹ̀síwájú tàbí kó má tẹ̀síwájú mọ́, tàbí kó ní kálukú ṣe tiẹ̀. Ìgbà tó ti di ọdún kó tó di 2014 ló yẹ kán ti máa ṣe ìpàdé yẹn. Ṣùgbọ́n wọ́n kọ̀. Ihun tí wọ́n fẹ́ jẹ òun ni wọ́n ń lé pẹ̀lú ọjọ́ orí wọn. What they want to eat, that is what they are after. Mi ì tí ì dé, mò ń bọ̀. Ṣé nígbà tó wá di 2014, nítorí pé ẹni tó wà lórí oyè, tó wà lórí àléfà ńgbà yẹn, ó mọ̀ títọ́, ó mọ̀ yìí pé ó yẹ kí ìjòkó wáyé, kó jọ jíròrò, kó renegotiate, ṣé ká jọ máa wà papọ̀ àbí ká mọ̀ sí. Ẹni tó wà lórí oyè ńgbà yẹn, Goodluck Jonathan, ẹ lọ wo àwọn fídíò kan tó ṣe. Òun fúnra ẹ̀ mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe kan, ó mọ̀ pé ẹ̀tọ́ ni ká pín. Mo wo àwọn fídíò ẹ̀ kan tó fi sọ̀rọ̀ dáadáa pé ó yẹ kóníkálukú kájọ negotiate. Mo wò ó, ó dẹ̀ sọ àwọn bàbá ńlá wa tó ti sọ yìí pé Nàìjíríà ò kì í ṣe country, is a union which everybody has his own right láti sọ pé ààrẹ àti sínú union yìí mọ́. It is the tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ló, it is the same thing ló wáyé ní Soviet Union, former Soviet Union tó ń pè ní USSR, United Soviet Socialist Republic, USSR. Wọ́n pè wọ́n ní Soviet Union nígbà yẹn. Oríṣiríṣi orílẹ̀-èdè ló wà ńbẹ̀ tó kóra wọn jọ pọ̀, tó jọ ń jẹ́ orílẹ̀-èdè kan ṣoṣo. Nígbà tó tó àkókò tí wọ́n rí i pé kò ṣe mọ́, kò nẹ́ta, wọ́n rọra jòkó, oníkálukú pín gàrí. Almost 17 countries ló jáde nínú Soviet Union, oníkálukú ṣe tiwọn. Lára àwọn orílẹ̀-èdè tó jáde nínú Soviet Union, lára wọn ni Ukraine lénìí, lára wọn ni Croatia, lára wọn ni Kazakhstan, Asgatan, kíní kan tàn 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 tàn. Ibẹ̀ ni gbogbo wọn ti jáde, tó oníkálukú ti ṣe tiẹ̀. Oníkálukú dẹ̀ ń rọra mọ́ nítọ̀, wọ́n mójútó ihun tí wọ́n rí láyé ara wọn, wọn ò kọjá àyè ara wọn lẹ́nìí. Ṣùgbọ́n àwa ní Nàìjíríà, ṣé Ọmọlúkà lágbára ní màá dàbújá, màá ní ẹ wá o, mo ti dé o, ẹ jẹ́ ká jọ negotiate o? Àbí ẹnìkan lákàn tí ò ṣẹni tí wọ́n mọ̀ lákàn dìde tá dé tá ní àti dé o, a fẹ́ negotiate o? Rárá o. Aláwọn tó dúró gẹ́gẹ́ bíi mouthpiece fún ìran Yorùbá, kí ló dé tí wọ́n kọ̀ tí wọn ò ṣiṣẹ́ yẹn? Ìdí ni wípé wọn ò rí ọ̀rọ̀ tí yín rò, wọn ò mọ̀ bóyá ẹ wà láyé. Àyè ara tí wọ́n ni wọ́n ń lé, báwọn àwọn fúnra wọn ṣe máa jẹ tán máa mu tí wọ́n á yó, táwọn ọmọ wọn máa jẹ tán mu tí wọ́n á yó, táwọn ìyàwó wọn á jẹ tán mu tí wọ́n á yó, tí wọ́n á gba ticket, gba visa, káwọn ọmọ wọn travel out kan ṣayé orí wọn. Ohun táwọn wà after nìyẹn. Bọ́n ṣe máa lobby position fáwọn ọmọ wọn ní Àbújá: ẹ bá mi fọmọ mi ní special adviser, ẹ bá mi fọmọ mi ní minister, eléyìí deserve commissioner, eléyìí deserve DG. Ìtí gbogbo wọn ń lé kiri nìyẹn, àwọn so called Afẹ́nifẹ́re. Nígbà tó wá di 2014 tá à ń sọ yìí, ẹ̀yin ọmọ Yorùbá o, kẹ́ ó ní reason tí mo ṣe gbé àwọn news yìí wá. Ó ní good news tí mo fẹ́ fún yín sẹ́ẹ̀, mi ò tí ì fẹ́ bẹ́ẹ̀ sẹ́ẹ̀. Nígbà tó di 2014, Jonathan fúnra ra ẹ̀, ó mọ̀ títọ́, ó mọ̀ pé ó yẹ kí renegotiation wáyé. Ṣùgbọ́n àwọn tó di alágbára, àwọn tó rule Nàìjíríà, tó jẹ́ pé àwọn gangan ni ruler nígbà tí Jonathan pariwo pé òun ṣe president, Jonathan ò kì í ṣe president, is a ceremonial president ní Jonathan, ceremonial president. So Jonathan wá pè, ó lóun fẹ́ ṣe confab. Expectation Jonathan ni pé àwọn tó pè nílẹ̀ Yorùbá, tó pè nílẹ̀ Ìgbò, tó pè nílẹ̀ Haúsá, wọ́n máa raise ẹ̀ pé ẹ jẹ́ kí oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n rán lọ sí Àbújá lọ́dún náà lọ́hùn-ún, ihun tí wọ́n fẹ́ jẹ lóníkálukú wọn lọ, ìtọ́ lọ gbà níbẹ̀ nìyẹn. Ẹ má gbàgbé oyè ọjọ́ tí wọ́n lò bẹ̀ ní confab kan náà ṣe. Ẹ má gbàgbé oyè ọjọ́ tí wọ́n lò. Wọ́n fún wọn lọ́tẹ́ẹ̀lì ọ̀fẹ́, accommodation ọ̀fẹ́, wọ́n fún wọn lóúnjẹ ọ̀fẹ́, wọ́n fún wọn lówó, wọ́n provide mọ́tò, everything. Ọkàn wọn balẹ̀, wọ́n gbádùn yùngbàyùngbà for that period of time tí wọ́n fi ṣe Conference kan náà ṣe, confab rather. Kí wàá ní mo fẹ́ mú jáde ni wípé lẹ́yìn tí wọ́n ṣe confab, kí làbájáde confab? Mélòó nínú ọmọ Nàìjíríà, mélòó nínú ọmọ Yorùbá ló mọ àbájáde tán pè ní confab yẹn? Wọn ò ní lè sọ, torí wọ́n mọ̀ yìí pé n táwọn bá jáde ń bẹ̀ kì í ṣe tí mẹ̀kúnnù wá, kì í ṣe tó lè pé mẹ̀kúnnù. Ìdí wọ́n suggest níbẹ̀ ni pé ẹ jẹ́ ká create more state tí àwọn tó jẹ́ ilẹ̀ Yorùbá àtàwọn Haúsá, àwọn ilẹ̀ Ìgbò àtàwọn South South tó bá dúró lórí ọwọ́ wọn lọ́jọ́ náà náà wípé ẹ wá o, ìrẹ́jẹ wà nù Nàìjíríà yìí o, bí gbogbo ètò yìí ṣe rí, a lè gbà o, kò rí bẹ́ẹ̀. Ìdí ni wípé anything tá a bá fẹ́ ṣe, nọ́mbà yìí pọ̀ ju tiwa lọ. You always have upper hand ní governorship, state by state, ẹ̀yin pọ̀ jù wá lọ. Ní House of Representatives, ẹ pọ̀ jù wá lọ. Senate, ẹ pọ̀ jù wá lọ. Ministers, ẹ pọ̀ jù wá lọ. Tẹ́ ẹ bá táwọn tá à ń sọ yìí tí wọ́n bá fárígá délẹ̀, ó ṣeé ṣe kí wọ́n rí kinní yẹn correct gbà yẹn. Ṣùgbọ́n ibi tó yẹ ká jà sí, wọn kọ̀, wọn ò já. Owó oníkálukú lóníkálukú wà after. Wọ́n dẹ̀ ti gbowó, oníkálukú bá lé wọn lọ. Èyí tí wọ́n wá fẹnu kò sí lọ́jọ́ náà lọ́hùn-ún, Jonathan fúnra ẹ̀ rí i pé kinní yìí ò sọ, kò sí kankan bẹ́ẹ̀. Kí náà fẹnu kò sí? Wọ́n ní ká create nine nine states from each each zone, nine states from northern Nigeria, nine states from southern Nigeria. Ẹ jọ, kí ló fi yàtọ̀ sí tó wà nílẹ̀ tẹ́lẹ̀? Kí wá ní ss lílọ tẹ́ ẹ lọ? Wọ́n ní 19 tẹ́lẹ̀, ẹni kan create nine mọ́ fún wọn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ro nine mọ́ 19 tí wọ́n ní, that is 28 states tí wọ́n á ní. Ẹ wá ro nine ti sàlẹ̀ ń bí, nine tẹ́ ẹni kan pé fún sàlẹ̀ ń bí, mẹ́ta fún ilẹ̀ Yorùbá, mẹ́ta fún ilẹ̀ Ìgbò, mẹ́ta fún South South. Tẹ́ ẹ bá wá kó papọ̀, ó jẹ́ mẹ́sàn-án. Tẹ́ ẹ bá rò mọ́ 17, ó jẹ́ èlò? Ó jẹ́ 26. 28 àti 26, èwo ló pọ̀ jù? Wọ́n sì pàpà ní upper hand jù yín lọ, wọ́n á sì pàpà máa rẹ́ yín jẹ. And tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n agree lórí eléyìí lóòótọ́ tí wọ́n dẹ̀ implement ẹ̀, ṣé ìyẹn stop wọn lórí bó ṣe dominate army? Ìyẹn stop wọn lórí bí wọ́n ṣe dominate ọlọ́pàá? Ó stop wọn bó ṣe dominate gbogbo military agencies pátápátá? Tó stop wọn? Ẹ wá gbọ́, ẹnìkan sọ̀rọ̀, ó ní ṣe lọmọ Yorùbá máa ń kóra ẹ, àwọn Haúsá máa ń kóra wọn jọ, wọn kóra wọn dà sínú army, ọmọ Yorùbá máa sá wọn làwọn ò ṣe. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá, torí pé kò yé yín ní tí wọ́n ń sọ fún yẹn nẹ. Wọ́n pẹ́ kíní kan ní quota system, àwọn North nìkan ló work fún. Ọ̀nà tó dẹ̀ fi ń ṣe ni pé ọmọ Yorùbá ó lè wọ iṣẹ́ army lénìí, kọ́mọ Haúsá kan náà wọlé ní kájọjọ wọlé lénìí elénìí. Ńgbò bá máa tó bí ọdún bíi mẹ́ta mẹ́rin sí, ọmọ Haúsá tàbí Fúlàní tó wọ army pẹ̀lú ọmọ Yorùbá lọ́dún kan, wọ́n á gbé jáde, wọ́n á send ẹ̀ lọ fún training. Tó bá máa padà dé, wọ́n á fún ní promotion, wọ́n á fọmọ Yorùbá yẹn lẹ̀. Á gba promotion, wọ́n á ní quota system ló favour ẹ̀, wọ́n á fún ní promotion yẹn, á gba promotion, á senior ọmọ Yorùbá tán jọ wọlé lọ́jọ́ kan. And there is possibility ọmọ Yorùbá yẹn kó kàwé ju òun gan lọ. Ìwé kíkà ò kan ṣẹ́ ológun Nàìjíríà. Tó bá ti lè jẹ́ Fúlàní tó gbọ́ Haúsá, ó ti jẹ lọ. Wọ́n á fún ó jẹ lọ nìyẹn. Now let me tell you this. Thank you, my sister, my mommy Margaret, God will bless you. The same thing ló ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ọlọ́pàá, customs and so on and so forth. Mo wà lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá kan jọ́ kan. Bàbá mi yẹn ti retire ń sìn, is a retired commissioner. Mo kí wọn, mo gẹ̀ wọ́n, bàbá mi, bàbá bàbá. Ọjọ́ tí mò ń sọ yìí, ọ̀gá ọlọ́pàá yẹn, ẹni tó ń gbé sẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ deputy ẹ̀, Fúlàní ni. Àwa dẹ̀ ń dìjà Yorùbá Nation, àwa lọ bá. Ó ṣà ń lọ́ra láti sọ̀rọ̀, ó ń lọ́ra láti sọ̀rọ̀. Àwa ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Nígbà tá a wá parí pẹ̀lú ẹ̀, tá a wá, ó wá ẹ ṣe mọ̀, as ọ̀gá ọlọ́pàá, as per pé odidi commandant of a state police, ó dìde lórí seat ẹ̀, ó
Sin Ọmọlúkà àtàwọn erin kọ̀tà jọ lọ́bẹ̀, ó sì wá jáde kí torí kí ni kó lè ráyè bá wa sọ̀rọ̀. Ó wá tẹ̀lé wa jáde, ó sì wá jáde lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé kan fún wa pé ẹ wá, àmọ́ tó ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n àlẹ́nu ọ̀rọ̀. Ó ibẹ̀ ló ti sọ fún wa, ń ṣe mọ̀ pé the current IG tó wà bẹ́ẹ̀, IG tán ti lé lọ yìí ni o, tán fi bẹ́ẹ̀ lómi síbẹ̀ yìí. Ó ní ṣe mo mọ̀ yìí pé that IG, àwọn jọ ó ní the same course, àwọn jọ lọ, as in the same set ni wọ́n, mate ni wọ́n nínú iṣẹ́ ọlọ́pàá. Òun àti kọmíṣánná ẹni dáadáa ń sọ yìí, ó ti di IG because ibi tán ti lọ mú, ó dà pé kọmíṣánná gan, àbí ó dà pé kọmíṣánná ló wà nígbà tán lọ pick ẹ̀ pé kó wá sí IG. Ó di IG ní direct. Ó gbogbo àwọn tó jẹ́ mate ẹ̀, ó fi wọ́n lẹ̀. That is what is happening lórí ibẹ̀ yẹn. Tí àwọn tó lọ sí confab tó bá wá agree, tó tẹ̀ wá implement gbogbo tó lọ ṣe ní confab, ṣó change gbogbo eléyìí tá a sọ yìí? Ìyẹn tí ọ̀rọ̀ military ni mo sọ o. Tẹ́ bá tún wá wọnú iṣẹ́ ìjọba Nàìjíríà, I am talking of government service, civil service of Nigeria, tẹ́ bá tún wá wọnú ẹ̀ lọ, ẹ discover yìí pé èyí tó pọ̀ jù nínú àwọn kí ló ń pè wọ́n, nínú àwọn olórí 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 iṣẹ́ ní Nàìjíríà yìí, àwọn Fúlàní àtàwọn Haúsá ló kún bẹ̀. Tó bá kó 100, sorry, tó bá kó 50 permanent secretaries, tó bá kó wọn sílẹ̀, 40 nínú wọn, ọmọ Fúlàní àti Haúsá ni. 40 out of them is from Fulani and Hausa. Ẹ wàá máa rí Ìgbò díẹ̀, Yorùbá díẹ̀ nínú wọn. Tẹ́ ẹ bá ní kẹ́ implement ìtẹ́ ẹ ṣe lọ́tọ̀ ibẹ̀ yìí fúnra yín, ìdí tẹ́ ẹ ṣe jẹ́ kí everybody mọ̀ ni wípé ẹ̀yin fúnra yín mọ̀ yín pé kò sọ́nà bẹ́ẹ̀. Mr. Jonathan tó ti lọ now, ẹ̀yin èèyàn mi, bó ṣe ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ náà ló ń wáyé lóṣèlú. Tẹ́ ẹ bá gbọ́ party eléyìí, ká máa máa yan director ẹ, ká máa máa yan chairman party, ẹ máa gbọ́ tí wọ́n máa dominate èèyàn nínú ọ̀. Níbi tí wọ́n fi wá wọlé dé ní South, Àtíkù contest as president of Nigeria, chairman party ẹ̀ ó tún jẹ́ Hausa, ó tún jẹ́ North, is also from the North. Ṣé ẹ rí, ẹ̀yin ọmọ Yorùbá, this gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bó ṣe máa máa lọ nìyẹn. Àìmọ́ra ẹni yé yìí, bó ṣe máa máa lọ nìyẹn. Ìdí ni wípé gbogbo nǹkan yìí ti wọ́ láti bẹ̀rẹ̀ wá, and that is why tí mo ṣe máa máa bínú sí gbogbo àwọn bàbá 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 tí wọ́n ti ṣe, tí wọ́n ti lọ. I will continue to bínú sí wọn, including bàbá Awólọ́wọ̀. Àwọn bàbá yẹn, wọ́n fi ìmọ̀tara wọn nìkan, wọ́n fi bọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká sọ ojú abẹ níkò. Bàbá Awólọ́wọ̀ mọ̀ yìí pé wíwà papọ̀ Nàìjíríà, ó máa fa ìfàsẹ́yìn ńlá bá ìran ọmọ Yorùbá. Bàbá yẹn mọ̀, ṣùgbọ́n bàbá ṣàfẹ́ ṣe president Nàìjíríà kó lè correct àwọn nǹkan kan. Gbogbo ẹ̀yin dẹ́ ń wò mí, wọn ò tí ì bí mi nígbà tán jà Biafra war, civil war, but mo fẹ́ guarantee, mo dẹ̀ fẹ́ kí gbogbo yín mú òtítọ́ léde. Tó bá jẹ́ pé bàbá Awólọ́wọ̀ dúró nígbà yẹn lórí ẹsẹ̀ yìí pé no, àwa gan ń lọ lẹ́ni tá à ń sọ̀rọ̀ yìí, Nàìjíríà ti pín lẹ́ni. Ìran ọmọ Yorùbá a máa wà nínú àwọn orílẹ̀-èdè tó ní agbára jù lágbàáyé. Kì í ṣe àsọdùn, ẹ̀yin fúnra yín mọ̀, because gbogbo àkókò tá à ń sọ yìí, gbogbo period tá à ń sọ yìí, gbogbo period tá à ń sọ yìí, àwọn ọmọ Yorùbá already wọ́n ti ń lọ kàwé lókè òkun, torí wọ́n ti pé dànù, tí wọ́n mọ tán pè níwèé, wọ́n ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe lásìkò ní gbogbo period tá à ń sọ wọ̀nyí. Àsìkò yẹn dẹ̀ rèé, àsìkò yẹn gangan ni Yorùbá gbé ẹ̀kọ́ tó ń pè ní western education. Yorùbá gbèrú, wọ́n gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Inú Yorùbá dùn ní Tayọ̀tayọ̀ làwọn òbí fi rán ọmọ wọn lọ school. Òbí mi á lọ jẹ gbèsè, á ta ìró, àtàṣọ, á rán ọmọ wọn tó rọ́mọ̀ pé tọmọ yẹn bá lọ yunifásitì tó dé, ògo ńlá ló jẹ́ fún ìdílé àwọn. Ìran ọmọ Yorùbá, inú wa ń dùn, ṣùgbọ́n bàbá gbàgbé ipe ẹranko lẹranko á máa jẹ́. Kò sí pé ẹranko kan dàbí èèyàn rárá o. Ẹranko ìṣẹranko, tó bá tiẹ̀ sọ pé ẹranko ìjọ èèyàn, wàá sọ pé ó jọ ni, wàá sì fẹ́ ẹranko pé bó ó dàbí ìkòkò ajá ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pé ìkòkò ajá tẹ̀ nípa ajá mọ́. Bàbá ò rántí o, gbogbo àwọn tó tẹ̀lé bàbá wọn ò rántí o. Nàìjíríà unity, Nàìjíríà unity, unity tẹ́ ẹ̀ ń ṣe tí wọ́n ń jẹ yín lẹ́sẹ̀. Táwọn bá dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n ní Yorùbá gangan ní problem Nàìjíríà. Ẹ̀yin fi inú kan bí eléyìí, ẹ fi ń rìn ìrìn Nàìjíríà ń pé Nàìjíríà yóò gbọ́dọ̀ fọ́. Àyè tẹ́ ẹ fi inú kan rìn Nàìjíríà ń pé kò gbọ́dọ̀ fọ́ yẹn, àwọn dẹ̀ fi ẹ̀yìn wọ́n kọ̀ bẹ́ ẹ̀yìn wọ́n fi ń jẹ yín níṣu, wọ́n fi ń jẹ yín lẹ́yìn. Bàbá Awólọ́wọ̀ lé presidency títí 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 títí, orí ẹ̀ ló kú sí. Ó lọ ẹ̀wọ̀n, ó dé, ó tún kú. Ó ṣàgbàgbọ́, màá ṣe, màá ṣe, màá ṣe, màá ṣe, títí tí bàbá ò fi lágbára àti lè ṣe ẹni tí mọ́ tí kú fi dé. Gbogbo wa la mọ̀. Ṣé ikú tí bàbá Awólọ́wọ̀ kú, ṣé ikú àsìkò ẹ̀ ló kú ni? Àti ẹ̀ mọ̀ wípé àsìkò tó ní kálukú bá dápò òun máa lọ lá lọ, ṣùgbọ́n kinní kan ló máa ràn lọ́wọ́. Ìtọ́ ràn lọ́wọ́, ṣé ìtọ́ gbogbo wa la mọ̀ náà? Ṣé ẹ rí àwọn ní 2014 tí mò ń sọ̀rọ̀ ẹ̀, kí n padà síbẹ̀, àwọn tó lọ represent wa ń gbà yẹn, àwọn fúnra wọn mọ̀ pé táwọn lọ ṣe bẹ̀ rubbish ni. Wọ́n lọ gbowó tí wọ́n ní, inú wọn dẹ̀ dùn, wọ́n rówó ná, wọ́n gbowó ni, oníkálukú ti bá tiẹ̀ lọ. Ìdí tẹ́ ṣe rí i pé confab tí wọ́n ṣe lọ́dún náà lọ́hùn kò fẹsẹ̀ múlẹ̀ di ọ̀la ọlọ́la, kò dẹ̀ lè fẹsẹ̀ múlẹ̀. That confab can never fẹsẹ̀ múlẹ̀. Reality lẹ gbọ́ yẹn. Kò lè fẹsẹ̀ múlẹ̀ láéláé. Ẹ wá jẹ́ kí yẹn dúró. Àwa tó time ká wá padà sí rẹ̀ sàmánì tí wá ń sèyí. Ẹ ṣe jà, gbogbo ẹ̀jẹ̀ ń wò mí ní TikTok, ẹ̀ ń wò mí. I have more than 50 people watching me now, but it's a pity mi ò ní ju 1K like. Kí ló dé? Ṣé mo ṣẹ̀ ni? Dr. Ọba Ajigbọ́tọ̀lọ́hún, God will bless you. I will follow you back, my daddy. Thank you. God bless you. Now, ariwo ẹjẹ a máa bá tiwa lọ lápá títí títí tí election súnmọ́lé, wọ́n wá fẹ́ fi election, wọ́n fẹ́ fi tàn wá. Àwọn èmi gẹ́gẹ́ bí ẹnìkan wà lára àwọn tó ń pariwo fún àwọn Afẹ́nifẹ́re ńgbà yẹn pé Afẹ́nifẹ́re, ẹ wá ìtẹ́ ẹlẹ́ṣẹ̀ rèé, ẹ jẹ́ ká yarí fún wọn pé kò sí no election Yorùbá land tí wọn ò bá jókòó fún the negotiation. Ìgbà tó yẹ káwọn Afẹ́nifẹ́re ja ìjà yẹn, ṣé wọn kò ti yẹ ká jà á kó tó di 2014? Wọ́n kọ̀, wọn ò já torí nǹkan fẹ́ jẹ. Ìgbà tọ́rọ̀ election délẹ̀ kó tó di 2015, ẹ má gbàgbé o, 2015 náà dìbò tó gbé Buhari wọlé. Ó lóye tí Jonathan gbé fáwọn Afẹ́nifẹ́re tí gbogbo wọn fi pẹnu mọ́, tí wọn fi sọ̀rọ̀. Because of what? Jonathan fẹ́ ṣe lẹ́ẹ̀kejì àbẹ́ẹ̀kẹta, whatever tó bá jẹ́. Now, ẹ wá gbọ́, ṣé ẹ rí bí gbogbo kìíní yẹn ṣe wá ń lọ, bó ṣe ń lọ? Nígbà tó di 2019, abẹ àwọn Afẹ́nifẹ́re pé ẹ dìde fún wa. Àwọn Afẹ́nifẹ́re kọ̀, wọ́n fún wọn lówó, wọ́n gbowó, oníkàlùkù wọn ṣe lè tán fẹ́, wọ́n dìbò, Buhari padà wọlé again. Ó tún wá, ó wá fọn imú wa dáadáa, wọ́n wá ráyè pa ìpakípa sọmọ Yorùbá dáadáa. Bọ̀ ibẹ̀ kọ́ mò ń lọ. Nígbà tó ní 2023 election kan tó ṣe election, ariwo Yorùbá nation ti wá pọ̀. A pariwo fáwọn Afẹ́nifẹ́re pé ẹ wá bàbá, ẹ dúró lórí ọwọ́ yín pé Tí ò bá ti sí negotiation, kò sí Yorùbá ní, kò sí election. Àwọn bàbá yìí kọ̀, wọ́n kọ́kọ́ gbógun gbúrú. Tinubu ìkànnì ẹ̀ o, ò lè ṣe president, Ìgbò ló yẹ kó ṣe é. Ìjà tẹ́ ń jà látọdún pọ̀hán pé ẹ fẹ́ ṣe bí eléyìí, ẹ fẹ́ ṣòtítọ́ pẹ̀lú Nàìjíríà. Ìbéèrè tẹ́mi ń bẹ yín ni pé ṣé ẹ̀yin fúnra yín, ṣé Nàìjíríà ṣòtítọ́ pẹ̀lú yín? Ṣó Nàìjíríà, ṣé wọ́n ṣe òtítọ́ pẹ̀lú yín? Ẹ̀yin fẹ́ ṣe báyìí pẹ̀lú Nàìjíríà, ẹ̀ní Ìgbò ló kàn. Àwọn bàbá wọ̀nyí, kàkà kí wọ́n ja ìjà òtítọ́ àtòdodo pé Yorùbá a gbọ́dọ̀ bọ́sẹ̀, ẹ jẹ́ ká renegotiate, let's sit for renegotiation, ká mọ̀ bóyá ká sì jọ wà papọ̀ or not. Nínú renegotiation yẹn lẹ ti máa tender ẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀. Táwọn kan bá wá takú pé dandan a gbọ́dọ̀ máa ṣe papọ̀, ẹ gbé wọn sí condition: nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́. Bó ṣe bẹ́ẹ̀ mi ṣe mọ̀, bí mo ṣe kéré mọ́, bí mo ṣe believe pé ó yẹ kó wáyé nìyẹn. But listen, àwọn bàbá yìí kọ̀, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá Tinubu jà, wọ́n jà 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 jà. Èmi ò bá Tinubu jà o, Trump tó fi ṣe election o, mi ì bá jà o. Ìtẹ̀mí sọ ní pé mi ò support election, mi ò dẹ̀ support ẹ̀ ní mo sọ yẹn. Di bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀, mo mi support ẹ̀, torí kò sí ìrànlọ́wọ́ tí election yẹn lè ṣe fún anybody. Nothing will change. Ẹ bá jí dájú one try ẹ, ó lọ Saudi, ó lọ UAE, ẹ Dubai, ó ṣe gbogbo ẹ, kí nǹkan lè ṣe. Bàbá ń gbìyànjú nítorí bó ṣe wọlé kán lè sọ pé òun lè tí òun náà ṣiṣẹ́. Irọ́ ni gbogbo ẹ̀, everything na caricature, caricature. Irọ́ ni gbogbo ẹ̀ pọ́nbélé. Kò sí nǹkan tẹ́nibọ́dì fẹ́ ṣe fún ẹ ní Nàìjíríà. Ìwọ ni kò gun orí ara ẹ. Orí Òbésèré, jàforí ẹ, má jà fẹ́ nìkan kan o. Jàforí ẹ, jàforí ẹ, má jà fẹ́ nìkan kan, má jà fẹ́ níbọ̀, jà fún orí ẹ. Nàìjíríà ò ní kankan ṣe fún ẹ. They will just continue to deceive you. Àti báwọn kan ṣe meeting, àti gbé iléeṣẹ́ kan, gbé iléeṣẹ́ kan bọ̀, iléeṣẹ́ tọ́mọ ẹ ò ní ṣiṣẹ́ bẹ̀. Ẹ yé tara yín jẹ. Iléeṣẹ́ tọ́mọ ẹ tó ní master tá débẹ̀ tí wọn ò ní gbà á, tí wàá ṣẹ̀ lọ́ máa rá bàbà lọ́dọ̀ senator ẹ kó lè fún ẹ ní lẹ́tà, wọn á ní from who? Ọmọ ẹ kàwé, ó mọ̀wé, ọpọlọ ẹ pé o, ṣùgbọ́n torí pé kò lólóṣèlú, wọn ò ní gbà síṣẹ́ yẹn. Inú ẹ náà dùn ẹ president ìyẹn tó bá ṣeéṣe tó bá gbérú iṣẹ́ yẹn wá o, because mi ò ní tàn yín, kò sí orílẹ̀-èdè náà lágbàáyé tó fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. No country want to associate themselves with Nigeria again. Ẹ yé tara yín jẹ. Margaret Santos, màámi, kò ní bàjẹ́ fún yín láéláé. God will bless you. Stop deceiving yourself. Ẹnì kan á máa parọ́ fún yín ẹ, Nigeria will be great. Níbo ló ti ń great? Nàìjíríà tẹ́ ti ń pariwo pé Nigeria will be great láti 1960 títí di bẹ́ẹ̀ ṣe dé, ẹ̀ ṣe sọ pé ó máa great náà. Níjọ́ wo ló fẹ́ great? Ọjọ́ wo lẹ fẹ́ great? Ẹ yé tara yín. Àwọn bàbá tá a pariwo yìí, àwọn bàbá yìí, wọ́n wá dé level kan, wọ́n bẹ̀ sí ní gbé Òbí. Wọ́n ṣe su òṣùká tán, ru Òbí sórí rè. Òbí tẹ́rẹ́rẹ́ntẹ́, Òbí, Òbí nwanne LP 70. Oní ìtí ní ìtí, oní ìtí ní ìtí, kò sí ó tí kò ṣẹlẹ̀ ní Nàìjíríà tá a wà yìí o, àgàgà nílẹ̀ Yorùbá tá a wà yìí. Inú ilẹ̀ Yorùbá ni mo ti máa rí pé àwọn tó jẹ́ àwọn tí wọ́n jẹ́ agbẹnusọ fún Yorùbá tí wọ́n máa pariwo Ìgbò, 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 Òbí tẹ́rẹ́rẹ́. Wonder shall never end o for this Yorùbá land. Wetin person no go see for this Yorùbá land? Inú Yorùbá, àwọn tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa jà fún ọmọ Yorùbá tòótọ́ tòótọ́, àwọn ni wọ́n tún dúró tí wọ́n máa pariwo Òbí wọn ní ejerente sí mi sí tọrọbù. Ojú màá rí o. Now, nígbà tí wọ́n ti wá jàjà Òbí, jàjà Òbí, jàjà Òbí, tóbi Òbí tí Òbí kankan fún wọn, Tinubu wọlé. Either ó play game ẹ̀ wọlé or not, I keep on telling people, tó bá sọ pé Òbí ò wọlé, ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá sọ pé Tinubu kò win, wọ́n rig ẹ̀, ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Òbí wọlé?
Ṣé Àtìkù wọlé? Ta ló wọlé nu wọn? Kò sẹ́ni tó wọlé nu wọn. Gbogbo yín lẹ mọ̀ náà, ẹ má jà tanra wa jẹ. Ta ló wọlé nu wọn? Nobody tó wọlé nu wọn. Oníkálukú play game ẹ̀ ní. Ẹni tó mọ̀ ń play jù ló win ní ọ̀nà ní dárúkọ ẹ lọ sẹ́ńpẹ́. Nǹkan kan wà tó dáa nu Nàìjíríà ni. Kò sí election tán ṣe Nàìjíríà tó dáa rí. Even 1993 election tán pariwo, election Abiola, that is the best election so far. Irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Election tó best ní Nàìjíríà? Nothing in Nigeria is clean and clear. Everything about Nigeria is fake and fraud. Ẹ má jà tara wa jẹ. Àwọn bàbá yìí, wọ́n jáde, wọ́n pariwo Òbí, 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 Òbí yẹn náà gbé sórí títí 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 tó anẹ́sẹ̀ ní jẹ́ pé Òbí gbowó wá fún wọn, wọ́n gbowó, wọn ná owó. Ah, sure, sure, ṣẹgẹlẹmẹmẹmẹ púẹ̀. Àánú ṣe mí bàbá Yorùbá, àánú ó ṣe mí. Àwọn wo ló ń disturb mi pẹ̀lú call yìí now? I will have to remove myself from this group. What is the problem now? Lójú keep on disturbing me. Wọ́n pariwo Òbí títí títí títí. After the election, Òbí, Òbí, Tinubu wọlé, either ó mọ way ẹ̀ or not, ẹni ẹlẹ́ni ṣáà ti wọlé. Now, àwọn the same Afẹ́nifẹ́re yẹn sì, wọ́n wá mọ nǹkan fẹ́ ṣe mọ́. Wọ́n wá kóra wọn jọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní regroup, wọ́n wá ń dọ́gbọ́n ara wọn sí, wọ́n wá náà ń pariwo pé wọ́n fẹ́ máa seek fún restructure. Wọ́n fẹ́ máa pariwo restructuring nísìnyí. Oh my God, restructure my foot. So wàhálà tí wàá wà láàrin wọn sì, wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pò ó, wọ́n ti jọ ń wọ, wọ́n ti ń pò ó, wọ́n náà ti ń kìkà bọ́ra wọn lójú. That is the good news there. Wọ́n á máa lu sí àmọ́ra wọn lórí, wọn ò tí ì rí kankan. Orí gbogbo ọmọdé àtàgbàgbà ilẹ̀ Yorùbá tí yà ń jẹ á dà fún gbogbo wọn. Ẹ ní nísìnyí títí tẹ máa fi kú. Gbogbo ẹ̀yin bàbá àgbàyà wọ̀nyí tó yẹ kẹ́ dìde, kẹ́ sọ̀rọ̀, kẹ́ jà fún ìran ọmọ Yorùbá, tẹ́ ẹ kọ̀. Ṣé ọ̀rọ̀ tẹ́nìkan fẹ́ sọ sí yín ló yẹ kó dùn yín níbi tẹ́ ẹ bá délé ní tẹ́ ẹ ti múra àti kú? Ọ̀rọ̀ tí ẹnìkan fẹ́ dìde sọ ló ṣe yẹ kó dùn yín. Kí ní dé tẹ́ ẹ jẹ́ sòótọ́ ká lè sọ nípa tí yín tẹ́ ẹ bá lọ? Wàláì, bàbá Adébánjọ, bẹ́ẹ̀ bá kú lè ní, kò sẹ́ni tó fẹ́ gbẹ́ ní tì nípa yín. Ẹ kú tí ẹ kú torúkọ torúkọ ni. Ẹ kú torúkọ torúkọ. Ṣé bẹ́ẹ̀ dìde ogun sí Tinubu pé kò ní wọlé? Tinubu wá wọlé, ṣe wá fẹ́ máa bẹ Tinubu báyìí pé kò ṣe restructuring fún yín? Ah, very restructuring. You are not in the position to speak for Yorùbá people. Ẹ ti sọ pé ẹ lè sọ̀rọ̀ fún Yorùbá, ẹ lè sọ̀rọ̀ fún wa. Ah, very restructuring. Ẹ̀wọ̀n mo ṣe béèrè lọ́wọ́ yín níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, kí lẹ̀ ń wá? Ṣé restructuring lẹ̀ ń wá ni àbí ojúlówó òmìnira? Inú mi á dùn tẹ́ bá kọ lẹ́ẹ̀kan sí o. Ẹ kọ jáde nínú comment bóyá restructuring lẹ̀ ń wá àbó òmìnira tòótọ́. Ẹ má jà tanra wa jẹ. Restructuring my foot. Ta ló sọ fún yín kó má ṣe restructuring? Ẹ jẹ́ n sọ àṣírí fún yín kí kémi tó máa bá tèmi lọ. Ẹ jẹ́ n sọ àṣírí fún yín kí tó máa lọ. Ṣé ẹ rí ìjọba tí Tinubu fẹ́ ṣe fọ́dún 4 yìí? Máa já yín sí àṣírí tó wà ńbẹ̀. Tinubu ò ṣàdédé débẹ̀ o. Ọmọlọ́mọ negotiate ara ẹ̀ wọbẹ̀ ni o. Ó dẹ̀ ní nǹkan tí wọ́n fi negotiate o. Gbà fún múrí, òun ni gbà fún gbàdá o. Bù fún mi kí n bù fún ọ, òun ni àkèré ń ké lálẹ́ odò o. Bù fún mi kí n bù fún ẹ, òun ni presidency Nàìjíríà o. Ẹ má tọ̀ra yín jẹ o. Tinubu tó di president, ó mọ ohun tó fi tó ṣẹ́ ẹ̀ tó fi di president o. Ọmọlọ́mọ ò gọ̀ débẹ̀ o. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, ẹ lè rólówó tàbí ọlọ́rọ̀ ní Nàìjíríà kó sọ fún yín pé tóun bá wọlé ipò, ó wu òun kóun ṣẹ̀kan péré kóun máa lọ. Àrólówó tó jẹ gómìnà wa lóńdó ṣe ti gbà kan, ó ní tóun bá ṣáà ti ṣẹ̀kan, Tẹ́ ẹ bá rí òun tóun lẹ poster lẹ́lẹ́kejì, ó ní obituary òun ni wọ́n lẹ̀. Nígbà ó máa parí ẹlẹ́, kò tí ì lọ́dún 3 nígbà tó ti lẹ poster kiri fún second term. Ẹni tó sọ pé obituary òun ni wọ́n lẹ̀, tó bá rí òun tóun bá sọ pé òun fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, ó lẹ poster fẹ́ lẹ́ẹ̀kejì, ó lẹ poster fẹ́ lẹ́ẹ̀kejì. So tí Tinubu bá sọ pé ẹ̀kan ló fẹ́ ṣe, òun ṣe méjì, ó ń tàn yẹn ní àṣẹ méjì ẹ̀ á ṣe. But ibi tí mo wá ń lọ ni wípé tó bá máa wá possible, tó bá fẹ́ ṣe méjì, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, Tinubu máa lo first tenure yìí. Yorùbá, ẹ má retí pé ó fẹ́ ṣe miracle kankan fún anybody. Reality lẹ gbọ́ yẹn. Tẹ́ ẹ bá retí pé ẹ demand fún restructuring, Tinubu á ṣe fún yín, 0 over 100 lẹ́gbàá. Tẹ́ ẹ bá lẹ́ seek fún kinní kan, ẹ fẹ́ kán bá yín ṣe léyìí torí ẹ kó lè fẹ́ bọ̀ Yorùbá, Tinubu á ṣe fún yín, 0 over 100. Mo ti sọ fún yín, mo dẹ̀ ń tún sọ, the only thing tí ẹ lè benefit lára Tinubu, òun ni àwọn appointment tó wà juicy tó bá fọmọ Yorùbá sí. Ohun tẹ́ ẹ lè gain nìyẹn, àwọn appointment kankan tó jẹ́ pé kíní tó bá fún yín, òun nìkan ní àǹfààní yín. Ó parí. So gbogbo eléyìí tá a wá ń ṣe kìràkìtà ń sìn ẹ, restructuring lẹ́ ń fẹ́, ẹ ń tara yín jẹ lọ́dọ̀ Tinubu láti máa fi yín rẹ́rìn mi. At worst, tó bá tiẹ̀ wá dé etí ẹ̀ tó gbọ́, a máa jẹ́ kó yí, because ẹ má jà tọra wa jẹ. Kò sí gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà tọ́lọ́run ò ṣe fún. Àwọn North tẹ́ ń wò yẹn, wọ́n ní nǹkan àlùmọ́ọ́nì, àwọn gan ní, ṣùgbọ́n torí ìgbàgbọ́ wọn, torí ẹ̀sìn, akatakítí ẹ̀sìn àti ìgbàgbọ́ wípé àwa la ní gbogbo ilẹ̀ yìí pátápátá, so therefore eléyìí tá a ní kò tó wa, a gbọ́dọ̀ tún jọba lórí gbogbo eléyìí tó kù. Ibi tí problem wa gangan, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n gbàgbọ́ pé tẹ́rí tí máa ń sọ pé kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, òótọ́ ni. Ní North, there is something they call California. Wọ́n rí ní North ní kẹ̀tíkẹ̀tíkẹ̀tíkẹ̀tí. Wọ́n ní uranium síbẹ̀, gold yapa ní Zamfara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Síbẹ̀síbẹ̀, wọn ò fẹ́ kí ìran Yorùbá ó mí. Ìdí ni wípé bàbá ńlá bàbá wọn ti sọ fún wọn wípé ilẹ̀ yìí o, ilẹ̀ Yorùbá yìí o, ẹ̀yin lẹ ní o, Ọlọ́run ló jogún ẹ̀ fún wa o, a dẹ̀ gbọ́dọ̀ gbà á, a gbọ́dọ̀ conquer wọn ká gbà á. That is their belief. Ìdí tẹ́ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Fúlàní yìí tí wọn ò ṣe fẹ́ restructuring nìyẹn, tàbí pé ká pín. Kì í ṣe pé bóyá ó ní nǹkan tá à ń kó fún wọn. Wọ́n fẹ́ render Yorùbá useless pàpà. Wọ́n sọ wá di pẹ̀tẹ́lẹ̀ kí Yorùbá má lè gbé wọ́n, ká má lè gbésẹ̀, kó jẹ́ pé tá a bá fẹ́ mu omi lásán, ọ̀dọ̀ wọn náà ti máa kó wá fún wa. Ìdí tẹ́ ṣe rí tán pa agricultural system ilẹ̀ Yorùbá tó ṣe parun nìyẹn. Kò sígbà tí máa ń ronú ìgbà tí mo wà ní kékeré, mi ò gbọ́ ní kékeré mi pé wọ́n lọ ilẹ̀ Haúsá lọ kó oúnjẹ wá, mi ì gbọ́ rí. Wọ́n gbin ẹ̀wà nílẹ̀ Yorùbá, à ń jẹ ẹ̀wà. Kódà ẹ̀wà tí ilẹ̀ Yorùbá tó ń gbìn, ẹ̀wà yẹn rich. Wà lọ sínú ọjà, wà lọ rà á, very rich. Wọ́n á tún já tútù ẹ̀wà tó wà lára igi, a máa ń pè ní ẹ̀wà rígi. Ẹ̀yin èèyàn mi, ẹ lè bá mi, ẹ lè ẹ tó bá lórúkọ tó ń pè lẹ́dọ̀ yín, ẹ bá mi já sí. A pè ní ẹ̀wà gángan ní o, but wọn ò ní yọ kúrò nínú pádì ẹ̀ yẹn, kò tí ì ní gbótó, wọ́n já, wọ́n wá kó, á wá gé sí wẹ́wẹ́, á ṣe bẹ́ẹ̀. Ó dùn ju ẹ̀wà rígí. Oh my Jesus, ó dùn ju ẹ̀wà rígí yẹn. Thank you, Saheed Adégbóyèga, God will bless you. Ẹ̀wà rígí máa ń dùn ọ́, ẹ má jẹ́ ń tàn yín. Ṣùgbọ́n àwọn people yìí, wọ́n fẹ́ render gbogbo ìran Yorùbá useless. Ìdí tí wọ́n ṣe mú gbogbo agricultural system Yorùbá tó ṣe pa gbogbo ẹ̀ nìyẹn. Bó o bá ṣoko, wọ́n á kó màlúù lọ, wọ́n á jẹ oko yẹn. Bó o bá lọ fẹ́ ṣoko tó lọ bank, ó yẹ kó o wọ báńkì, kó sọ pé, "I want to farm, give me money," kí wọ́n dẹ̀ fún ẹ ní fọ́ọ̀mù, fill ẹ̀, kó dẹ̀ gbowó ni, kó lọ ṣoko tó fẹ́ ṣe. Bọ́n ṣe ń ṣe fún wọn ní north. Ní north, wọ́n máa kó owó wá bá ẹni pé gba owó lọ ṣoko. Ẹni tó bá rí i pé ó yẹ kán fún ní 100 million, wá fún. Ẹni tí 50 million tó sí, wá fún, gbà lọ fi ṣoko. Ṣùgbọ́n níbí, Wàá kàwé, o mọ̀ nípa agric, wọ́n rí evidence pé lóòótọ́ ló lè ṣoko, onílẹ̀, oní gbogbo ẹ̀. Wàá dẹ̀ fill form, wàá kọ̀wé, wàá ṣe gbogbo everything. At the end of the day, tó bá máa approve loan fún ẹ, wọ́n ní kán fún ẹ ní 100,000. 100,000, ẹ jọ, owó kíni? Owó tó jẹ́ pé kó tó parí gan-an, o ti ná tán. Ṣé rí, tá a bá ń sọ̀rọ̀, àwa tá à ń sọ, ó yé wa, kì í ṣe bá a kórìíra, ṣùgbọ́n torí ọ̀la, torí àti tá a rí tó ń bọ̀ la ṣe ń tẹnu mọ́ wípé ìran ọmọ Yorùbá gbọ́dọ̀ jáde nù Nàìjíríà, or else in the next 10 to 15, 20 years, kò ní sí tó jẹ́ Yorùbá mọ́ o. Mo tẹnu mọ́, kì í ṣe èpè. Nígbà táwa kékeré, wọn ò ń kóṣù wá láti north. Iṣu tó ń gbìn ilẹ̀ Yorùbá là ń jẹ. Oríṣiríṣi iṣu la nílẹ̀ Yorùbá. A ní normal iṣu funfun, aléwùrà, a ní dàgídàgí, a ní àlọ, iṣu yellow, oríṣiríṣi ẹ̀, èsúrú tún wà. A tún jẹ kókò pẹ̀lú ata gígún tàbí ìgbá tó máa ń korò. Gbogbo ẹ̀ ló wà tó dẹ̀ ń ṣara wa lóore. Kì í ṣe pé wọn ò lè gbin gbogbo kíní wọ̀nyí nílẹ̀ Yorùbá mọ́. Wọ́n gbìn, àwọn màlúù ló ń bàjẹ́. Everybody ṣe ń sáré inú oko tí wọn ò lè ṣoko mọ́. Tòmátò tó ń kó wá fún yín, ṣé Yorùbá ò ní tòmátò ni? Gbogbo yín lẹ mọ̀ pé a ní tòmátò ti wà, a ní tòmátò ti wà. Kódà ilé táwọn ń kó wá yìí, ṣé wọ́n sọ pé wọn ò lè gbìn nílẹ̀ Yorùbá ni? Wọ́n gbìn. Mo rẹ́ni tó fi ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ tó fi gbìn tòmátò tí wọ́n ń kó wá láti North. Ó gbìn sẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, ó dẹ̀ ń ká bountifully ní ibẹ̀. Ìdí tóun ṣe free ní tiẹ̀ ni pé ẹ̀gbẹ́ ilé ẹ̀ ló ṣe é sí, torí pé kò lo ilẹ̀ yẹn. Ṣùgbọ́n tó bá dìdí lọ ní oko, tó ra ilẹ̀ sóko, tó lọ sóko, kó o tó padà débẹ̀, wá rí pé màálù àwọ̀bẹ̀, wọ́n á jẹ gbogbo everything tó kó síbẹ̀, wọ́n á jẹ tán. Ọlọ́run kẹ́ Yorùbá. Kò yẹ ká rely lórí North ká tó jẹun, but lẹ́ni tá a bá fẹ́ jẹun, North ni. Ẹ̀wà, North náà ti máa kó wá. Rice, North náà ti máa kó wá. Ṣe bá ń gbé rice lẹ́kìtì? Ṣe bí rice wà lọ́gbẹ̀sẹ̀? Ibo lọ́gbẹ̀sẹ̀ rice wà? Ibo ní Èkìtì ìgbìmọ̀ rice wà? Ibo ló wà? Gbogbo ẹ ti parẹ́, ó ti kú. Torí pé kí ni? Wọn ò fẹ́ kí agriculture kó grow nílẹ̀ Yorùbá. They want us to rely on them ká tó lè ṣe anything. Kan pa yín pátápátá, kẹ́ ẹ kú tántányányá, kó má sí kankan mọ́. Tó fi dórí security, tí wọ́n bá fẹ́ gbọ̀gá ọlọ́pàá wá, wọ́n gbé Haúsá wá àbí Fúlàní, wọ́n ní kó wá ṣọ̀gá fún yín. But àwọn gómìnà wa kankan báyìí tí wọ́n gbọ́n, wọn yarí, wọn ò fẹ́ kán gbàlejò wá fún wọn in that area. Wọ́n á wá gbé deputy commissioner, wọ́n fi ṣe Fúlàní, kó lè máa monitor gbogbo nǹkan tó bá ń ṣe lábẹ́. Yorùbá, ẹ jẹ́ ká jí. Ẹ mi eléyìí sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ ìkórìíra. We are telling ourselves the bitter truth. A lè achieve anything nínú Nàìjíríà. Tẹ́ ẹ bá mọ̀, ó lè rí bẹ́ẹ̀ lójú yín pé Yorùbá ń tẹ̀síwájú. Yorùbá lọ sẹ́yìn ni o. Compare with what is going on in the global village today, Yorùbá is going backward. Yorùbá padà sẹ́yìn ní. Tẹ́ ẹ bá mọ̀, à lọ wájú o. Ẹ̀yìn, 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 ẹ̀yìn là ń jẹ̀ lọ. Láti parí ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yin àgbààgbà, hey, hey. Má ṣe ẹ̀yin àgbààgbà, a fẹ́ restructuring o. Ẹ má sọ̀rọ̀ restructuring o. Ìgbà tó yẹ kẹ́ ẹ jàjà restructuring, ó ti kọjá lọ o. Ẹ gbọ́, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ understand ìyàtọ̀ láàrin restructuring àti total òmìnira, ẹ jẹ́ n sáré brief yín ká tó máa lọ, àti lo one hour. Restructuring àtòmìnira, ẹ jẹ́ sáré sọ ìyàtọ̀ ẹ̀ fún yín. Ṣé ẹ rí òmìnira, total independence, ìyẹn ni wípé a máa jáde pátápátá kúrò nínú Nàìjíríà. Point kìíní, a ní jẹ́ orúkọ Nàìjíríà mọ́. Point kejì, a ní lo national anthem Nàìjíríà mọ́. Point kẹta. Number four, a máa ní owó tiwa lọ́tọ̀. Point kẹrin. Point karùnún, a máa ní army tiwa, alọ́lọ́pàá tiwa, a ní custom tiwa, a ní immigration tiwa, a ní prison service tiwa, a láwọn border patrol tiwa, a dẹ̀ ní map tiwa lọ́tọ̀.
Kò ní sí kankan tó máa pa wá pọ̀ pẹ̀lú àwọn others. Ìyẹn náà pè ní total independence. Tó bá fẹ́ lọ gbá World Cup, a máa kó team tiwa, a máa kó lọ láti lọ gbá World Cup fún wa. Gbé pẹ̀lú òmìnira nìyẹn, total independence. A ní central bank tiwa, a lẹ́tọ̀ ọ̀gbìn tiwa. Tí àwọn tó wà ní north, tó wà nílẹ̀ Haúsá, tó bá fẹ́ wọlé Yorùbá, wọ́n á gba visa kan tó wọlé Yorùbá wá. Táwọn tó wà nílẹ̀ Ìgbò tó bá fẹ́ wọlé Yorùbá wá, wọ́n fẹ́ wọ́n àwọn náà travel out of their country ni, wọ́n á gba visa kan tó wọlé Yorùbá. Ṣùgbọ́n ìbáṣepọ̀ lè wà o, a lè jọ dókòwò papọ̀ tí ò lè ní síjà, ìyẹn òun ṣe tuntun. Ṣùgbọ́n oníkálukú la máa dorúkọ bàbá ẹ̀. Yorùbá máa jẹ́ Yorùbá ẹ̀ lọ, Ìgbò á máa jẹ́ Ìgbò wọn lọ, Haúsá dẹ̀ máa jẹ́ Haúsá wọn lọ, àbí Fúlàní wọn lọ. Total independence nìyẹn. Kò ní sí pé àpòwó nílẹ̀ Yorùbá, a sì fẹ́ mú lọ sórí òkè, ẹ mú lọ sí Àbújá tàbí mú lọ sí Sókótó. Rárá, kò ní sí yẹn rárá. Ìta bá pa nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá láti máa ná, ibẹ̀ láti máa fi ṣe nǹkan. Nígbà bíi tíde total independence nìyẹn. Fẹ́yìn tí àlàyé yẹn ò yé, Saheed Adégbóyèga, God will bless you. Tí má lè rí fìlà kan sí, màá appreciate, tàbí money gun, màá dúpẹ́. Ọlọ́run á pọ́n yín lé o, ẹ ṣé gan. Ṣé rí eléyìí tó ń pè ní restructuring tá à ń sọ yìí, ìyàtọ̀ ẹ̀ sí ti total independence, ẹ jẹ́ tún sọ fún yín. Ṣé rí restructuring ni wípé a sì máa máa jẹ́ orúkọ Nàìjíríà. Ẹ ti gbọ́, ní total independence, total òmìnira, ẹ ní jórúkọ Nàìjíríà mọ́, ẹ máa jórúkọ tiyín. Ṣùgbọ́n ní restructuring, ẹ máa jẹ́ orúkọ Nàìjíríà. Ìyẹn one. Number two, restructuring, ẹ sì máa ní capital yín sí Àbújá. Àbújá ló sì máa dúró bí capital. Ìyẹn number two. Number three, owó tẹ́ ẹ bá pa nílẹ̀ Yorùbá, lóòótọ́ ẹ̀yin lẹ máa máa lò ó, ẹ̀yin lẹ máa ní, ṣùgbọ́n ẹ máa mú percentage kan lọ sókè sàbújá. Ẹ sì pàpà máa mówó lọ sàbújá. Owó tẹ́ ẹ bá pa, bó jẹ́ ₦100 lẹ pa, wọ́n lè sọ pé 2% ní kẹ́ máa mú wá sókè, wọ́n lè sọ pé 3%, wọ́n lè ní 10%. Ẹ mú, ẹ sì máa kó lọ sàbújá. Ṣé ẹ ń rí ìyàtọ̀ ẹ̀? Tó bá sọ pé restructuring ni wípé kán bóyá wọ́n padà sí regional government tàbí wọ́n ní kí gbogbo state máa dá tiẹ̀ ṣe, the same thing náà ni. So ẹ sì máa jórúkọ Nàìjíríà. Àwọn tó bá wà ní ilẹ̀ Haúsá tàbí Fúlàní, wọ́n á sì lórí ọ̀fẹ́ àti wọlé Yorùbá bọ́n bá ṣe fẹ́ any time of the day. Ìbá sòru, ìbá sọ̀sán, wọ́n sì lè wọlé Yorùbá bọ́n bá fẹ́. Àwọn tó bá wà nílẹ̀ Ìgbò, wọ́n á lè lọ north, wọ́n á lè wọlé Yorùbá nígbà tán bá fẹ́. Owó kan la dẹ̀ sì jọ máa ná, owó kan là á máa ná, which is our naira, là á sì tún jọ máa ná lọ. Anthem wa àdọ́gba, ìyẹn ò tẹ́ wá mí, a lè ní anthem nílẹ̀ Yorùbá, but national anthem wa yẹn, a sì máa máa lò ó. So àwọn reason tí ìyàtọ̀ fi wá, the only difference tó wà bẹ́ẹ̀ ni pé owó tẹ́ bá pa nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ máa máa wá lò ó. Eléyìí tó jẹ́ pé Nàìjíríà táwa nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo owó tó bá pa nílẹ̀ Yorùbá, Àbújá ni wọ́n ń kó lọ. Àbújá láṣẹ wá sọ pé ó yá, èló ló pa? 100. Ẹ̀ ó try lẹ́nu, ó yá, gba nínú 100, ó yá, gba 10, lọ máa fi monitor ara ẹ̀. Ṣé ẹ rí yàtọ̀ tó ẹ rí ìrẹ́jẹ tó wà bẹ́ẹ̀? God bless you, Saheed. Ọlọ́run apọ̀ ẹ̀ lé o, bá mi. Nígbà tó bá pa owó 100 tó kó wá oko, kàkà kó lo 100 yẹn sáyé ara ẹ, wọ́n wá ní kó kó 100 yẹn wá sàbújá, wá kó gbogbo 100 yẹn lọ fún wọn lábújá. Àbújá wá gbà lọ́wọ́ ẹ, á wá yọ 10 fún ẹ pé ó gbìyànjú, òṣìṣẹ́, gba 10 nínú ẹ̀ kí wọ́n náà lọ fi kó lọ fi maintain. Wọ́n wá kó eléyìí tó kù, wọ́n wá kó sọ́dọ̀ tiwọn, wọ́n wá pè fáwọn tí ò rí kankan mú wá. Ṣé ẹ rí yàtọ̀ tó wà nù tá à ń sọ? No, ẹ ti rí difference yẹn. So èmi o àtàwọn ọmọ Yorùbá kan o tá a mọra wa o, a fẹ́ restructuring níbi tá a bá dé yìí. In tá à ń wá is total independence. Yorùbá fẹ́ jáde pátápátá kúrò nínú Nàìjíríà. Kò sí kan tá a wá ń bẹ̀. A fẹ́ jáde tán gbọ́rọ̀gọ̀dọ̀ gbúrú gbọ́rọ̀gọ̀dọ̀ gbọ́rọ̀gọ̀dọ̀ gbúrú gbúrú. That will be all for today. God bless you, my people, my beautiful people. Thank you, ẹ̀yin tèmi ní TikTok, mo dúpẹ́ lọ́wọ́ yín. Saheed Adégbóyèga, ojú òní tiẹ̀ o. Màámi Margaret, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun, ṣeun, ṣeun. Mo dúpẹ́, mo rọ́wọ́ yín o, ojú òní tì yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí náà nínú Facebook o. Hamzat Asimiu, God bless you. Ajíbọ́lá Adékúnlé, ẹ ṣeun. Adéṣọlá Sókùnbí, Yekin Mustapha, Okunola Majid, Lọ́ládé Julius, God will bless you. Kún ìmọ̀mọ́ ọmọlára mi, màmá mi pàtàkì, God will bless you. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ò Bọ́lájí mi Sàlámì, God will bless you. Fúnmilọ́lá Bello, ojú ò mà ní tì yín. Ọlámilékan Sóbò, sóbò mi ò, sóbò mi ò, sóbò mi ò, sóbò, sóbò mi ò, sóbò mi ò, sóbò mi ò. Ah, Ọlámilékan sóbò mi ò, Ọlámilékan sóbò mi, Ọlámilékan sóbò, sóbò dídídídídídídídí. Saidi Adégbóyèga o, ní tèmi o, máa gbádùn ní tiẹ̀. Saidi mi o, Adégbóyèga ó ní tèmi o, dá máa gbádùn ní tiẹ̀. Dandandandandan dandandandandan. Ẹ lọ wo Ọmọlúkà ní YouTube. Ọmọlúkà, orin mi tuntun tó ṣẹ̀ jáde, that is Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Ẹ lọ wò ó nínú YouTube, ó wà bẹ́ẹ̀. Track 1, track 2, track 3, track 4, track 5, ó wà ní YouTube. Ẹ lọ wò ó, ẹ rí ọgbọ́n àti ẹ̀kọ́ tó jáde nínú rẹ̀. Kò ní bàjẹ́ fún yín. That will be all for today. Ó yá, bẹ̀rẹ̀ sí ní kọjáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. That will be all for today. Mọ̀ pé mi ò jẹ́ kétò mi pẹ́, kíákíá ni. One hour ni ẹ o, one hour kì í kọjá bẹ́ẹ̀. Ó yá, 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 yá. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Tí bá ti rí téèyàn mẹ́ta kọ́, ó ti parí nìyẹn. Ó ìṣe ń lọ nìyẹn. Ó yá, ìbùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ó yá, ó yá, máa kọ́ jáde ẹ gbà.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.